Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Bàbá mi.
Mo ń jẹ́ o.
Kí ni bátìrì ní Yorùbá?
Hmm?
Bátìrì ní Yorùbá.
Battery. Mi ò mọ̀ o. Mi ò mọ̀ o. I don't know it.
Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n so mímọ́ fọ́nrán tẹ̀ ń wò yìí, tí í ṣe pé wọ́n tag mi. Èyí fi yé mi pé ó jọ bíi pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ́ ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì. Bátìrì, bátìrì tí í ṣe ọ̀rọ̀ àyálò la mọ̀ pé a ti ń lò látijọ́ yìí tẹ́lẹ̀. Kò sì sóhun tó burú tá a bá ń lo ọ̀rọ̀ àyálò. Àpọ̀jù ọ̀rọ̀ àyálò ló lè mú ewu wá fún èdè kan. Ṣùgbọ́n nígbà tó ṣe pé kò sáláṣẹ kan lórí èdè tó ga ju àwọn tó ń sọ èdè náà lọ, tẹ́yìn èèyàn bá sọ pé ẹ ṣe tán ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì, ó ti yá náà nìyẹn. Àti wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì kò wá lè. Ohun tó jà jù ni pé ṣé ẹ̀yin èèyàn ẹ máa lo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá? Ẹ jẹ́ kí n mọ̀ tó bá ṣe pé ẹ̀yin náà fẹ́ ká wá ọ̀rọ̀ Yorùbá fún bátìrì láti tún fi ta èdè wa jí. Tó bá ṣe pé ẹ̀yin náà ṣe tán láti máa lo èyíkéyìí ọ̀rọ̀ tá a bá mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá fún bátìrì, ẹ kọ sábàlá àríwísí pé mo ṣe tán. Tó bá ṣe pé ẹ̀yin wò pé ọ̀rọ̀ àyálò náà ní ká sì máa lò lọ, ẹ kọ sábàlá àríwísí báyìí pé bátìrì náà ti da. Àbá mi nìyí, bátìrì á jẹ́ ẹ̀kì. Ẹ̀kì ní ohun tá a kì. Kí ni wọ́n máa wá ń kì sínú bátìrì? Àwọn èròjà kẹ́míkà kan ni wọ́n máa ń kì sínú bátìrì. Àwọn èròjà kẹ́míkà yìí ni wọ́n máa wá ń pèsè àṣẹ. Wọ́n á pèsè àṣẹ ojú, positive charge, lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á sì pèsè àṣẹ òdì, negative charge, lẹ́gbẹ̀ẹ́ kejì. Tẹ́yìn ò bá wá mọ ohun tá à ń pè ní àṣẹ, charge, débi tẹ́ mọ ohun tá à ń pè ní àṣẹ ojú, positive charge, tàbí àṣẹ òdì, negative charge, ó túmọ̀ sí pé ẹ tí ì rí àwọn fọ́nrán mi nìyẹn. Àwọn fọ́nrán mi ẹlẹ́kùnrẹ́rẹ́ tí wọ́n ń ṣàlàyé ohun tá à ń pè ní mọ̀nàmọ́ná, lightning, àti àrá, thunder. Ó wá bà ní kò bàjẹ́. Tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà, ẹ tẹ àgà 008 #008 àti àgà 013 #013 sábàlá àríwísí, ìyẹn comment section, kẹ́ ẹ lè rí nínú Messenger yín. Ẹ tún lè fi àwọn odù yìí ṣọwọ́ sí mi ní Messenger tẹ́ ẹ bá rí àwọn fọ́nrán náà lẹ́yìn tẹ́ ẹ ti tẹ àwọn odù yìí sábàlá àríwísí. Kí lẹ wá rò nípa àbá yìí? Bẹ́yìn bá wá lábàá míì tó tún dùn jù báyìí lọ, ẹ fi tó mi létí lábala àríwísí ká lè gbóhùn náà yẹ̀ wò. Ohun tó ṣe pàtàkì ni láti médè wa gbòòrò sí i.
So this morning at 5 a.m., two exhausted parents traveling with two sleeping babies. We've flown countless times. We were told by American Airlines staff that our stroller, the same stroller we've gate checked without issue on Southwest and United, had to be dropped off at baggage. No empathy, no compromise, just refusal. But what broke us wasn't just the grueling walk through TSA with heavy children in our arms. It was watching, yes, watching as white families in the same line were allowed to keep their strollers. Same setup, same flight process, different treatment. We were told our stroller was different. The only difference is the color of our skin. We pleaded, we explained, we even showed prior gate check tags. But these three white women at the counter didn't flinch. They looked us in the eye as our babies slept soundly, and still they said no. To every parent of color, to every mother, to every father, this is a warning. American Airlines didn't just inconvenience us, they humiliated us. They reminded us that in their eyes, our struggle, our fatigue, our humanity didn't matter. We will not be silent. We will not let this slide. Discrimination, especially one that makes babies suffer, should never be a part of flying. And as long as American Airlines chooses to turn compassion into cruelty, families like mine will take our love, our money, and our dignity elsewhere. Please share this, tag them, let them know we are done.
Lẹ́yìn ọdún 8 bàbá Tinubu yìí, ó yẹ kán rán graduation gown for everybody. Káwá sí mi bí oṣù 6 náà láì ní president, láì lẹ̀ anybody. Àmọ̀ pẹ̀lú tó fẹ́ wọlé nẹ́ẹ̀sì ń bọ̀ wá bá tiwa jẹ́ náà ní àmọ̀ kájẹ kọ̀ọ̀kan sí mi náà. Ẹ̀mí tó fẹ́ lé ọdún 8 ìjà bí ìgbà tó bá gbé PhD ní.
Olúwa gbà mí lọ́wọ́ ọ̀tá.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá pé akóbójú ọjọ́ ṣe rí. Mo rò pé Àwa kan máa wà tá a ti máa wo fídíò yìí, àwa kan máa wà tá a ti wò ó. Àfi kọ́lọ́run kó kó wa yọ. Àní ìwọ tó bá jẹ́ wípé o ò bá jẹ́ ọmọ ẹni tó rí jájẹ ní ìlú yẹn, kò lè rọ́nà lọ, kò lè rí ọ̀nà lọ. Kí ló pa arákùnrin yìí? Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò náà fún àǹfààní ẹ̀yin tí ẹ báyìí tí wò.
Lecturer òsì tó kú sórí òbò níjẹta lẹ́ ń wòye o, Dr. Abímbọ́lá Ìbíkúnlé Ọlábọ̀dé. Ṣé wàá rọmọ tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀? 200 level student Gloria Samuel lórúkọ tiẹ̀, tí dìndìnrín eléyìí tó kú sórí ẹ̀ òun lẹ́ ń wò yẹn. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Lecturer tẹ́ ń wò yìí, ó níyàwó sílé o, ó ti bímọ mẹ́rin o. Ní lecturer tẹ́ ń wò yìí tó lọ kú sórí òbò lóòtẹ́ẹ̀, tó lọ kú sórí student rẹ̀, 200 level student, ó lọ kú sórí ẹ̀ lóòtẹ́ẹ̀. Ẹ bá mi share fídíò yẹn, jẹ́ kí n fún yín ní update yẹn. Gloria ni ó máa ń ní lower grade nínú course bàbá yìí, nínú course tí bàbá yìí ń take. Of recent, tó lọ bá bàbá yẹn, according to her, according to the source, ó lọ bá bàbá yẹn pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Gbogbo sẹ́, gbogbo courses yòókù ló máa ń pass dáadáa, but course tí tó tẹ̀ ń take òun nìkan ni òun máa ń ní lower grade ńbẹ̀." Àsọ lórí burúkú eléyìí, àsọ ó ti ní agenda míì, ó ti ní plan míì, ó ti fojú sọmọ yẹn lára. Òun ló ṣe ń fún ọmọ yẹn ní lower grade, ó máa máa reduce the grade ẹ̀ torí pé ó mọ̀ pé ó ń padà bọ̀ wá bó òun. So ọmọ yẹn lọ bá Dr. Ìbíkúnlé pé, "Ẹsẹ̀ wo ló ń sẹ́yìn? Kí ló ṣẹlẹ̀? Inú course tẹ́ ń take òun nìkan ló ti máa ní lower grade." Ibẹ̀ ni Ìbíkúnlé ti wá ṣàlàyé fún pé kò mọ wéè ni, tí ò bá sì ti mọ wéè, kò lè mọ̀ wéè. Bó ṣe wà, ó fine ju kó mọ ṣe régédé régédé lọ, kó má mọ lecturer. Ó yẹ kó fara kín lecturer so that kí grade yẹn ó lè bá gbéra dáadáa. Ẹ ti understand? Ah, ọmọ yẹn dẹ̀ ti ń dọ̀jẹ̀ tipẹ́tipẹ́, according to her o. Ọlọ́mọ yẹn ti ń dọ̀jẹ̀ tipẹ́tipẹ́ pé, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ at least òun try possible best òun láti make sure pé grade òun wà okay. This month, àwọn méjèèjì wá jọ ní kò sí problem. Mélòó gan ni gbogbo ara yín? Ọmọ yẹn boost sí lecturer yìí, Dr. Ìbíkúnlé tẹ̀ ń wò yìí, ẹ ó boost sí gan pé mélòó gbogbo ara yín gan? Ẹ nígbà tẹ́ ń pariwo pé kí ni ṣé tó ń bá fún yín jẹ́sẹ̀ lè dúró ni? Sẹ́mi yín gbé. Lecturer náà boost pẹ̀lú ẹ̀. Ìwọ mélòó ṣé gbogbo ara ẹ̀ yẹn wọ́n rán yìí, gbogbo ara ẹ̀ yẹn wọ́n rán yìí? Ẹ́ wàhálà ìmáa dú ẹ̀ wá ké. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ lérí síra wọn. Ẹ kàn imagine ọmọ ẹ bàbá 54 years kó máa lérí sí ọmọ 22 years. Bàbá ẹ dókítà tẹ́ ń wò yìí, Dr. Ìbíkúnlé Abímbọ́lá, 54 years náà pè wọ́n o, allegedly o, 54 years náà pè wọ́n o. Ọmọ tẹ́ ń wò yìí tó jẹ́ student ẹ̀ is just 22 years old, 200 level student and social science student, as in tó ń study education ní Kogi State University. Kí bàbá ilé kó máa lérí sọmọ yìí. Wọ́n ṣàjọ fi wọ́n jọ argue fúnra wọn, wọ́n jọ bára wọn fà á ní ọ́fíìsì rẹ̀ privately nígbà yẹn. Wọ́n wá jọ fix match síjẹta. Nígbà tó fix match, ọjọ́ Tuesday tó lọ ẹni o, oṣù tá a wà yìí. So wọ́n fix match. Eléyìí ó ti lọ da gbogbo ẹ̀ àti burúkutu àti gbangba àti everything, ó ti da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn, ó ti gbé kẹ́rí excess manpower, ó ti dà jẹ. So nígbà tí tán checking, òun àti Gloria Samuel, Ìbíkúnlé àti Dr. Ìbíkúnlé, lecturer Gloria, wọ́n jọ checking sí hotel. Kò tí tó bí 2 hours, Gloria sáré wá sí reception gàràgàrà gbàràgbàràgbàrà pé àkàngbà àkàngbà àkàngbà, kí ló ṣẹlẹ̀? Ó ní lecturer táwọn jọ wọlé, ó slump, ó ti dákú o, òun ò mọ tó ṣẹlẹ̀ o. Àwọn receptionist, gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, gbogbo wọn sàsáré girigirigirigiri, wọ́n wọnú room lọ. Nígbà tán wọnú room, wọ́n ti bá tó ti nà lẹ́ ń tòótọ́. Wọ́n sà gbé, wọ́n gbé doctor Ìbíkúnlé Ọlábọ̀dé, wọ́n gbé wọn girigirigirigirigiri, wọ́n rush wọn dé hospital. Nígbà tán dé hospital, doctor test, doctor ṣe gbàsàwò sàwò sí gbogbo ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti rí pé bàbá ti jásẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe fúnnú yàrá? Olóhùn òsì nǹkan kan sábà tó wà naked, orí òbò náà ló wà. Àwọn báwọn ṣe ń ṣe làwọn ló ti rí pé mímí rẹ̀ ó ti change. Kí ló wá ṣẹlẹ̀ o? Bó ń ṣe ń rush bọ̀ wá sí receptionist náà nìyẹn. Ibẹ̀ sáà ni wọ́n ti pe Anyigba police station tó wà close to that particular school, Kogi State University. Wọ́n sá pé. Nígbà tán pé wọ́n, àwọn èèyàn wá gbé Gloria Samuel, àwọn èèyàn wá gbé Gloria. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe investigations ìyẹn láti ìjẹta. Kí ló wá ń bá fún mi ni pé gbogbo reactions àwọn students lẹ́yìn ìgbà tán gbọ́ pé Dr. Ìbíkúnlé ti jáṣẹ́ o, ó sì kù sórí òbò ni o. Wọ́n ní doctor yẹn ò ṣẹ̀ṣẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, allegedly o. Wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní is a strict man.
In that particular school. Ẹ bá mi share rẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ àwọn people yìí yóò lè wálé. Ẹ lè mọ̀ pé jọ́dẹ̀ bá kú báyìí, ẹ níyàwó sílé, ẹ lọ́mọ sílé, ẹ lẹ́bí, ẹ lára, ẹ dẹ̀ ń lé àwọn ọmọ ọlọ́mọ kiri. Tí táwọn ọmọ yẹn ò bá wá gbà fún yín, ẹ máa sọ pé dandan dandan ẹ ní jẹ́ kán rọ́nà lọ. Ọmọ mi repeat the same course torí pé kò gbà fún ọ̀pọ̀lọpọ̀ yín. Wọ́n jọ lérí síra wọn. Nígbà tán lérí síra wọn, òkè ta ló wá win sí sólómi lọ́mọ rẹ̀ ṣe wá rí reaction àwọn student ló wá pa mí lẹ́rìn jù, because èmi ò tiẹ̀ mọ̀ mọ̀ yẹn. Ah, ẹ jẹ́ mú fóònù yìí, ẹ jẹ́ ká reactions wọn díẹ̀. Ṣe rí eléyìí tó tiẹ̀ pa mí lẹ́rìn jù ní Ghost Rider. Wọ́n yí gan bá do. Ah, Gloria ó ní should run him to the line of forever, best rider of the year, allegedly o, allegedly lèmi náà sọ o. Gbogbo yín, Ọlọ́run ní jẹ́ kú tán lẹ́yọ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ bá jáwọ́ nínú gbogbo dáadáa. Ẹ wo eléyìí náà, ó ní Gloria don fuck him to the glory. Gloria don fuck him to the glory. Ó gbéjọba lẹ̀. Eléyìí sọ pé true pussy will you came, true pussy he returned. Sẹ́rí kìíní yẹn kan? Ah, no, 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 no. Àfi bí ẹni pé àwọn guys yẹn tó wà nínú school, wọ́n ń celebrate nígbà jẹ́ pé gbogbo àwọn girlfriend wọn náà ti fẹ́ fọ́ tán. Ẹ ti fẹ́ fọ́ gbogbo ẹ̀yà girlfriend àwọn student yín, ẹ ti fẹ́ fọ́ gbogbo wọn lẹ́nu tán. Ó ní stay with your wife, you no go gree. Now they don fuck you to glory. Glory don fuck you to glory. Gloria don fuck you to glory. Eh? Stay with your wife. Ẹ ní gbọ́. Ẹ wá lọ wo reactions nínú school wọn. Wọ́n sọ pé wọ́n ń jubilate ni, because àtàwọn guys àtàwọn girls yìí o, because most of àwọn girls yẹn, wọ́n ti fẹ́ fọ́ gbogbo wọn tán. Ah ah, ẹ wo eléyìí, ó ní rest in peace to our able lecturer who died on toto accident. Ṣe ra àwọn student yìí, wọ́n gbádùn. Àtọkùnrin àtobìnrin náà celebrate pẹ̀kú. Kò dáa. Ẹ̀yin lecturer yẹ, bá mi share fídíò yẹn dáadáa, ẹ jẹ́ kó kan gbogbo wọn lára. Ẹ̀yin lecturer yẹ, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà jẹ́ pé àtàwọn ọkùnrin tó jẹ́ pé ẹ ti fọ́ gbogbo girlfriend wọn tán, àtàwọn obìnrin tó jẹ́ pé torí pé kò ń ṣe ìfẹ́nu wọn bọ̀, torí pé ẹ̀ ní jẹ́ kán lọ, tẹ́ ẹ̀ bá jẹ́sù, tẹ́ ẹ̀ bá tú wọn lásọ wò, gbogbo wọn pátá ló wọ́n celebrate pẹ̀kú. They said you are a strict man, you are a strict lecturer to the core. Dr. Ibikunle Abimbola, now you are gone, because doctor ti confirm pé o ti kú and wọ́n ti transfer case, wọ́n ti transfer ọmọ yẹn lọ sí SCID, State Criminal Investigation Department. Wọ́n ti transfer case ọmọ yẹn lọ síbẹ̀. But ẹ bá wa fọmọ yẹn lẹ́ o, because ntí lecturer jẹ lójú o. Àbí kí lẹ́yìn irú? Ẹ bá mi drop ẹ sí comment section, ẹ bá mi drop ẹ sí comment section. Ntí lecturer jẹ lójú o. Ẹ wọ́n náà ti wọ́n ti carry out autopsy báyìí. Ẹ jẹ́ kí n ṣàlàyé yẹn náà fún yín. Wọ́n ti carry out autopsy báyìí, but result ò tí jáde. So tí result bá jáde la tó máa mọ n tó ṣẹlẹ̀ gangan. But most àwọn ike nǹkan kan tán rí nínú hotel tí tóun àti Gloria jọ lodge sí ẹ, ó wà too obvious pé ó ti take a lot of àwọn manpower yẹn, ó ti take a lot ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó ń jọ body system ẹ̀. Ẹ já máa ṣe sùúrù. Ibi táwọn táwọn gbà wá náà láwó gbà lọ, so yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ níyàwó sílé, ẹ lọ́mọ mẹ́rin. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ jọ̀ọ́, bóyá ọ̀pọ̀lọpọ̀ ó lè yóò lè kàn ọ̀pọ̀lọpọ̀ lára. So Dr. Ìbíkúnlé Abímbọ́lá, wọ́n ti lọ báyìí tiwọn, wọ́n ti lọ báyìí tiwọn. Orí òbò náà sì kú sí, orí òbò student ẹ̀ ló kú sí. Student tí yóò jẹ́ kó lọ nínú course ẹ̀, tó ní dandan dandan àfìgbà tó ń bá tú lásọ wò kó tó ráyè lọ. Wọ́n dẹ̀ sọ pé course ẹ̀ nìkan ló ti ní lower grade tó ń drag ọmọ yẹn padà. So ẹ bá wa fa Bíbọ́lá, ẹ bá wa fi Gloria lẹ̀, ẹ fi Gloria lẹ̀. Tẹ́ bá ti kẹ́ńtà tí result autopsy bá ti jáde, tó jẹ́ lóyò. Yes, ẹ bá mi drop opinion tí yín sí comment section. Thank you very much. I love.
Mo rò pé gbogbo wa láti rí fídíò yìí. Ṣó yà yín lẹ́nu? Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀? Tó bá jẹ́ ìlú tó nítumọ̀ ni, ṣó yẹ kán lè máa kófìrí ẹ̀? Àmọ́ ikú kò síbi tán ti ń kádìyẹ, àwọn ní kò síbi tán ti ń kádìyẹ alẹ́ ìyẹn ní Nàìjíríà. Àní òfin wà bọ̀, kò sí ẹni tó fẹ́ tẹ̀lé òfin. Kò sí ìgbà tó jẹ́ pé àwọn tán bá ṣe òfin gangan gangan, àwọn lẹ máa bá wọn nínú wípé àwọn gangan náà rú òfin. Ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Bírú àwọn eléyìí ṣe ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà ni pásítọ̀ ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà tàwọn ìyá pásítọ̀ ń ṣẹlẹ̀, lóríṣiríṣi náà ń ṣẹlẹ̀, tán dẹ̀ ń fọwọ́ ọlá, tán fi ń gbá wọn mẹ̀kúnnù, tán fi ń gbá wọn lórí, tán fi ń gbá wọn lójú. Tó bá tiẹ̀ jẹ́ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀ ni, á lè máa kọ́ àwọn tó kù, á lè máa kọ́ wọn lọ́gbọ́n. Fídíò náà ti tàn síbẹ̀ o. Ẹ jẹ́ kí n sáré lọ gbé fídíò kejì wá, torí error wà nínú àkọ́kọ́ tèmi àti yín wò yẹn bọ̀, wọ́n ti wá ṣe correction error tó wà nínú ẹ̀. Let's go there. Ẹ jẹ́ ká sáré lọ wò wá ní kíákíá.
Ṣé gbogbo yín rántí Gloria tí Dr. Ìbíkúnlé kú sórí òbò rẹ̀ ní bí ijọ́ 5 sẹ́yìn? Gloria lẹ wá ń wò yìí, Gloria Ojochegbe àbí Ojochegbe Samuel, òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yìí. Dr. Ìbíkúnlé tó kú sórí òbò ní bóyá bí ìjarun sẹ́yìn, lecturer tó jẹ́ pé tójú tán bá tí ì mú tójú wọn kúrò lára student wọn, wọn ní tí gbádùn. Dr. Ìbíkúnlé, ṣe rántí òun náà? Abímbọ́lá, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Wọ́n lọ́mọ 15 ní bàbá bí. Bàbá ń dóye ye, ah! Bàbá ń dóye ye. Verified news jẹ́ kó yé wa pé kò ń sọmọ mẹ́rin ní bàbá bí, ọmọ 15 ní bàbá fi lẹ̀ ló dà á lẹ̀ ẹ́. Bàbá ń dóye ye, kí ló dé? Ah! Verified news ṣe jẹ́ ká kó yé wa pé ìyàwó wọn fi wọ́n sílẹ̀ few months ago. Wọ́n ní pé ìyàwó wọn táwa rò pé bóyá wọ́n sì wà nínú ilé wọn, wọ́n ní pé wọ́n ti divorce wọn few few months ago. Báwo ni ìyàwó náà ṣe ní divorce àbí divorce ni mo jẹ́ pé ojú yín ò ní gbébì kan? Ṣé wàá rí ẹni tó wà láàrin ni mo wá fẹ́ clear. Ẹ jọ̀ọ́, ìròyìn tó jáde láti inú school yẹn jẹ́ kó yé wa pé Yahaya Bello Lubabat lórúkọ ẹni tẹ́ ń wò yìí, kò ń ṣe Gloria eléyìí tá mistakenly gbé picture rẹ̀. Another news tún wá jáde, wọ́n ní pé Amirat lórúkọ ẹ̀. I don't know which one to believe, but màá play video eléyìí fún yín ná. Ẹ jẹ́ àkọ́kọ́ wo eléyìí ná.
This is Amira. She's my school daughter. This is my school daughter. She's not the one. She's innocent. She's not the one Kogi Global Media posted. I beg. So, she did not do it though. She did not do it. She did not do it. I beg. She did not do it. She's not the one. You people should stop posting. She's not the one. I beg. She's not the one. This is Amira. She's been with me since 2 days now. She's not the one. I take God beg una. She's not the one. Kogi Global Media, please confirm something very well before you post it. Why are you tarnishing a small girl's image? I beg. Delete your video so that we will not sue you. She is not the one. Come and speak Ibira. Come and speak Ibira. She's not the one, oh.
The girl is still in station. They have not released her yet. They are trying to do investigation about the case. She's not the one who are begging.
I beg now, her sister be that. See, in fact, her own family member are here. I beg, she's not the one, oh, Amira. This is Amira. We've been together for 2 days now. She did not go anywhere. She is not the one that slept with the lecturer. Oh.
Ẹgbọ́n tó sọ́nbẹ̀ yẹn, àwọn àǹtí Amirat, wọ́n jẹ́ kó yé wa pé Amira ló orúkọ ilé ń jẹ́, pé kò ń ṣe Gloria, ipò náà mistakenly post video rẹ̀. And ẹni tó confuse gbogbo news yẹn ni, what is it called, Kogi Global Media. So Kogi Global Media náà ti padà remove picture yẹn kúrò lára news yẹn. Wọ́n dẹ̀ ti add attach picture real Gloria tó wà ní ẹ̀gbẹ́ bíbá yìí, wọ́n ti padà attach ẹ̀ mọ́. So ẹni tó confuse media nìyẹn, because bọ́n ṣe release the press yẹn jáde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pín ká. Ìyẹn ló ti confuse gbogbo media tẹ́lẹ̀. So wọ́n dẹ̀ believe pé ẹni tó jẹ́ indigene Kogi State ni, tó dẹ̀ wà close to the school, wípé information tó máa release jáde fún wa, ó máa jẹ́ genuine. So òun náà ti remove picture yẹn, ó dẹ̀ ti fi verified picture eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́, ó ti padà fi síbẹ̀. So àwọn náà dẹ̀ ti apologize. So tó wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé I came to clear this girl name, this girl in the middle. Mi bóyá wá ń jẹ́ Yahaya Bello, Yahaya Bello Lubabato, according to the press tó jáde láti inú school tán jẹ́ tán fi clear rẹ̀. Bóyá wá ń jẹ́ Amira o, eléyìí tí agbọ́lẹ̀ kan táwọn yẹn ṣàlàyé pé ọmọ àwọn ni Amira, and picture tiẹ̀ náà mistakenly post káàkiri, we really apologize. Anyone tó bá wù ká, the main thing ni pé kò ń ṣe Gloria gangan lélẹ̀. Orúkọ tó bá wá wù kẹ́ wá fún, well, fine, we just came here to clear the name. So Gloria lélẹ̀, Dr. Ìbíkúnlé lélẹ̀, either Amira, either Lubabat, òun ló wà láàrin. Orúkọ tó bá wá wù kàn fi verify rẹ̀. Nítawà kan wá clear ni pé àwa clear ọmọ yìí pé kò ń sòun o, and we really apologize for mistaking a picture for this girl. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ já clear orúkọ ọmọ yìí, ẹ já clear orúkọ, ẹ já clear picture ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bọ̀dá náà sì lélẹ̀ táwọn kú sórí òbò. Ọlọ́run ọ̀fọ̀run kẹ́yìn o. Tó bá tún kù ń bẹ̀, Ọlọ́run ọba wa mú gbogbo yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó yẹ pé àwọn ọmọ ọlọ́mọ lójú yín máa ń ràn mọ́ fẹ̀kàn tẹ́lẹ̀ náà. I will come for Gloria, we don't come for her, because sometimes àti yẹ pé àwọn ọmọ yẹn wọn kì í loption. They share a lot of experience between in my DM. Ìkan sọ pé in fact ipò òun repeat course ẹnìkan like four five times kó tó di pé òun ò loption. Òun kàn sá lọ bá bàbá yẹn ni pé ó dáa, kí gangan lẹ fẹ́. Sincerely speaking, tán bá ti dojúlé ọmọ ní ẹ máa wò pé ẹ báwo ni wọ́n náà ṣe lọ ṣe, báwo ni wọ́n náà ṣe lọ ṣe. Tán bá dojúlé ọmọ, wàláì, ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló kù sí, ọwọ́ Ọlọ́run ló kù sí. Bàbá wo dìdìrín tẹ́ ń wò yìí, ó bí ọmọ 15, ó bí ọmọ 15. Ìyàwó ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀, wọ́n ní few months ago ìyàwó ṣẹ̀ṣẹ̀ kẹ́rù ẹ̀ pé ah no, òun ò lè cope.
Kí ló dé tíyàwó ò lè cope? We don't know, they don't reveal it for us. So mi dẹ̀ lè sọ tí wọ́n reveal fún wa, but mo kàn try láti wá ṣe fídíò yìí personally fún either Amira o, either Lubabat o, anyone tí torúkọ
Mo rò pé gbogbo wa la ti gbọ́ àlàyé náà. Ju gbogbo ọ̀rọ̀ tó wà ń bẹ̀ náà kò ju wípé lecturer ó padà jẹ́ Ọlọ́run nípè ní lórí nǹkan tó mọ̀ ọ́ jẹ, òun ló wá yọ. Lecturer tó bímọ 15 àti ìmọ̀ye ìyàwó tó bímọ 15 fún. Tó bá jẹ́ pé wọ́n máa ṣe bóyá yẹ kán ṣe ni, ńṣe ló yẹ kó jẹ́ wípé kán dá ọmọbìnrin yẹn, kán dá sílẹ̀ wípé kó máa lọ nílò àlàáfíà. Tàbí ìdájọ́ tèmi lélẹ́yìí, báwo lẹ̀ ń ṣe rí sí? Báwo ni ìdájọ́ tí báwo ló ṣe lọ sí? Ìdájọ́ tèmi nìyẹn o. Tó bá jẹ́ ìdájọ́ ti tèmi, a máa ní ẹ jẹ́ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Ojú tẹ̀yin bá fi wò ó, ẹ bá wa fílẹ̀ nínú comment section bóyá ẹ fẹ́ kó lọ ni tàbí ìyẹn ọmọbìnrin yẹn ni o. Bọ̀ bàbá tó ti gbẹ́ orí obìnrin lọ́jọ́ lọ́hùn ní pé kó bó ṣe yan tiẹ̀ nìyẹn, kí ọmọbìnrin kóun máa lọ́lé ní tiẹ̀. Ìdájọ́ tí ẹ bá filẹ̀ nínú comment section. God bless you. Nígbà tá a máa mẹ́tò wá sópin sí lọ́jọ́ títí òní, no going back, òun làwa dúró lé lórí, òun làwa nígbàgbọ́ lé lórí, torí pé kí ni kò lè dá, kò dẹ̀ fẹ́ẹ̀ dá, torí pé ó bó ṣe wà láṣẹ̀ṣẹ̀ kan ṣe bẹ́ẹ̀ náà ni ó sì máa rí láti sìn lọ àti ní ìgbà gbogbo láéláéláé. Tí Nàìjíríà tó bá ṣì ń jẹ́ Nàìjíríà, kò lè sí àtúnṣe ńbẹ̀, torí wípé kí ni, ọ̀gá ti pọ̀ jù nínú class. Tó bá jẹ́ pé lẹ́yìn náà kò ń sìn náà, tán bá máa fi sílẹ̀ nínú, bóyá wọ́n lọ tì mọ́lé, tó bá tẹ̀ jẹ́ pé ọwọ́ bá ní, àwọn nǹkan tó yẹ kán ṣe fún tán máa fi kọ́ ara yòókù lọ́gbọ́n, wọn ò ní ṣe. Ó dàbí gbogbo àwọn bandit tán máa lọ mú wọ́n mú wọn, wọ́n máa sọ wípé wọ́n máa ṣe fún wọn. Ẹ̀yin ẹ fi sílẹ̀ nínú comment section nǹkan tán lè ṣe fún wọn. Kò sí nǹkan tán máa ṣe fún wọn ju pé kán fún wọn ní amnesty lọ, wípé òkè o, a tú yín sílẹ̀ o, ẹ lọ kọ́ iṣẹ́, ẹ wá darapọ̀ mọ́ iṣẹ́ army o, ká tún máa fún yín ní salary. Bọ́n ṣe máa ń ṣe nílùú Nàìjíríà nìyẹn. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, àní à ń ṣèràn kan náà, àmọ́mi kan náà. Bẹ́ẹ̀ ni ìran wa ò papọ̀ wípé bóyá no, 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 no. Àwọn omi wọn lè máa lọ́wọ́ lọ́dọ̀ tí wọ́n, omi tútù làwa mú lọ nísàlẹ̀ tìtẹ̀ wa ń bí òye yín sìn. Àjọ tẹlẹ̀ kan náà, iyẹ̀pẹ̀ wa gan máa fẹ́ ó máa yàtọ̀. Àjọ kọ́ the same design ilé, àjọ wọṣọ kan náà, àjọ gbédè kan náà, àní culture kan náà. Wọ́n kàn ń rí báyìí ni. Holiday ni gbogbo wa wà, kò sígbà tó ní kálukú ò ní lọ. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ìgbà wo ló máa jẹ́, èmi ò mọ̀. Àkókò wo ni mi ò mọ̀, bọ̀ kí ni mo mọ̀ tó dá mi lójú gbangba gbangba gbé kedere ni wípé àló ti di dandan sẹ̀ kí a kúrò nínú oko ẹrú. God bless you. Ẹ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀. Ẹ má gbàgbé láti bá wa tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ ọkọ̀ máa wá sórí ètò wa. God bless you. One love. Bye for now.